رمضان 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 يا حبيب.
Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a sì kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń tẹ́tí sí wa. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ni ìpèníjà tó wà fún ètò ọrọ̀ ajé wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìmọ̀ràn tá a ní? Ọlọ́run kó ṣàánú fún wa o. Ètò ọrọ̀ ajé ó ṣe pàtàkì púpọ̀. Tí ò bá sí ètò ọrọ̀ ajé, orílẹ̀-èdè ò lè ní ìdàgbàsókè. Àmọ́ ní Nàìjíríà, tá a bá bojú wò ó sẹ́yìn, àwọn nǹkan tá a ti ń ṣe tá a ṣe mọ́, ó wà lára tó kó bá wa. Nígbà kan, à ń sọ wípé òòyì ń kọ́ ètò ọrọ̀ ajé Nàìjíríà. Nígbà kan, a ní ó fẹ́ dákú. Èwo ní ká wá sọ ń sìn, alọ́dẹnu kọlẹ̀. Àti ẹni tó yìí ń kọ́, àti ẹni tí ó fẹ́ dákú, àti ẹni tó dẹnu kọlẹ̀, ó fi hàn pé kò sí ìgbádùn lára wọn ni. Alákọ̀ọ́kọ́ ìmọ̀ràn wa ni wípé níjọ́hun àná, orí ilẹ̀ tí àlùbáríkà wà, tọ́lọ́run fún àlùbáríkà sí, òun náà la ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní tá a fi ń ṣe ọrọ̀ ajé, ìyẹn ní agriculture, ètò ọ̀gbìn. Orílẹ̀-èdè wa Nàìjíríà, bá a ti ń rí àwọn nǹkan ọ̀gbìn nísàlẹ̀ ọya, bẹ́ẹ̀ là ń rí lókè ọya. Níbo ni gbogbo ẹ̀ wà lónìí? Gbogbo àwọn nǹkan yìí, ká kọ́kọ́ padà sí ìpìlẹ̀ wa ná, wípé ètò iṣẹ́ ọ̀gbìn, ká kọ́ padà síbẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run nínú Àlùkùránì, Ọlọ́run sọ̀rọ̀ wọn, àwọn tí wọ́n ń dáko wà nù wọn, àwọn tí wọ́n ń ṣe ẹran ọ̀sìn wà nù wọn, tí ń fi hàn wípé àlùbáríkà wà níbi iṣẹ́ àgbẹ̀. Ìjọba Nàìjíríà, ká kọ́kọ́ padà síbi iṣẹ́ àgbẹ̀. Kì í sì ṣe lè tá a fẹnu sọ wípé a ti fẹ́ run owó sídìí iṣẹ́ àgbẹ̀, táwa débi tí wọ́n pè ní ibi tí wọ́n ti mójútó ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, àní bá nǹkan kan bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì ni wípé níjọ́hun àná tí Nàìjíríà náà à ń ṣe àwọn oríṣiríṣi nǹkan jáde tá à ń kó jáde lọ sórílẹ̀-èdè míì. Lónìí o, jíjẹ nìkan ló kù tá a mọ̀ o. Nàìjíríà ti di consumers. A produce débi pé ká wá kó lọ sórílẹ̀-èdè míì. Gbogbo àti ń tọ́ wá dá o àti tí ò dá, wọ́n wá dọ̀pọ̀ ẹ̀ sí Nàìjíríà pé ẹ sáà máa kó lọ Nàìjíríà. Táwọn bá rà ń lù mí, tẹ́ bá dé Nàìjíríà, wọ́n ó rà. Eléyìí náà wà nínú nǹkan tó jẹ́ ìpèníjà fún ọrọ̀ ajé wa. Tó tó wá di pé múwámúwá nìkan ni, táwọn ò ní gbàgbàgbà, ẹ yóò fi sọ́dọ̀ wa, gbèsè ó máa pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, epo tá a rí, ó dà pé àmójútó dáadáa ní lílo ẹ̀. Tá a bá wò ó, oríṣiríṣi ìwádìí tó ti lọ, wọ́n náwó báyìí níbi ọ̀rọ̀ epo, wọ́n náwó báyìí níbi ọ̀rọ̀ epo. Ìyẹn tó wá yẹ kó mú wọlé fún Nàìjíríà kò mú wá. Ìyẹn tó bí yẹn ni pé àìlámójútó tó pẹ̀lú òdodo àwọn tá a gbéṣẹ́ fún, táwa náà wá dákẹ́ tá a mẹ́nu lọ́wọ́. Ìyẹn tí wọ́n ń pè ní corruption, ìwà àbàjẹ́. Tọ́mọ tálíkà tó bá ṣẹ̀, á fìyà jẹ, àmọ́ tọ́mọ olówó bá ṣẹ̀, á díjú àsìbẹ̀ nípa rí. A gbọ́dọ̀ mójútó àárín yẹn náà níbi ọ̀rọ̀ epo wa. Nígbà tí a ti lè mọ kó ọjà tiwa lọ síta, tó yẹ pé à ń gba ọjà wọlé ni, iye tá bá ní ká rà náà la máa rà. Owó tiwa pẹ̀lú owó orílẹ̀-èdè míì ní nǹkan bíi 1985 àbí kó tó dìgbà yẹn tó fi wọ 86, 85 kọ́bọ̀ ní dọ́là kan. Ẹ wò bó ṣe rí ńgbà yẹn. Ẹ wá wo iye tí dọ́là wá dà lónìí pẹ̀lú náírà, tó fi hàn pé a ti gbóúnjẹ wa, a gbé fún ajá àtàkàn máa jẹ, wọ́n wá gbé yòókù ràlẹ́ràlẹ́ rẹ̀ làwa wá ń jẹ Nàìjíríà. Táwa náà bá mójútó nǹkan tiwa náà, táwa náà ń gbé lọ síta, ọrọ̀ ajé wa yóò padà rú gọ́gọ́ sí i. Lára àwọn ìpèníjà tá a ní ni pé Nàìjíríà ń yáwó pọ̀, à ń yá owó tó pọ̀. Bàbá fẹ́ ṣòṣèlú, wọn ò dọ́gbọ́n kí bọ̀bì kan, wọn á yáwó, wọn á ní wọ́n fẹ́ ṣe project. Ẹ wá wo gbogbo àwọn àṣírí tí ń tú, àwọn project tó yẹ kán ṣe fún aráàlú tí ń lọ́dún 10, tí ń lọ́dún 15, owó rẹ̀ sì ti jáde, èyí iṣẹ́ rẹ̀ àṣẹ, owó ò sì lọ bí tó yẹ kó lọ. Eléyìí náà ń bẹ lára tó kó bá ọrọ̀ ajé wa. Lọ́nà míì ńkọ́, iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ wá dáṣẹ́lẹ̀ Nàìjíríà, ńgbà tí ò ṣiṣẹ́ iná mọ̀nàmọ́ná, a lè gbádùn iná mọ̀nàmọ́ná fún wákàtí 12, kó jẹ́ mọ́ pé odidi ọjọ́ kan. Ká ní ní gbogbo Nàìjíríà o, Alo náà ìmọ́lẹ̀ wákàtí 12 kò sí. Bẹ́ẹ̀ sì ni níjọ́hun àná táwọn òyìnbó tí wọ́n bá wa mójútó NEPA, Nigeria Electric Power Authority, táwọn òyìnbó mójútó bá a ti kéré jọ́ náà lọ́hùn-ún, àmọ́ bí wọ́n ti mójútó tó kó náà kan bá wó, tójò bá rọ̀, nígbà tí ó bá fi tó wákàtí kan tẹ́ bá lọ fẹjọ́ sùn, òyìnbó máa tẹ̀lé àwọn tí wọ́n wàá gbé òpó yẹn dìde, wọ́n á rí òpó mi. Ìgbà tó dọ́wọ́ tí wá ń kọ́, àwa tá a wá nìkan a lè mójútó mọ́. Gbogbo àwọn iléeṣẹ́ tó ti wá wà Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, iléeṣẹ́ mọ́tò wà Nàìjíríà, iléeṣẹ́ tó ń ṣe oúnjẹ oríṣiríṣi, oúnjẹ inú agolo, èmi ni Bournvita ni, èmi ni Ovaltine ni, èmi ni oríṣiríṣi ni, àwọn kókó mi báyìí wọ́n wá lọ alámúlégbè wa ní Ghana, táwọn ti bọ́ ń bi pé à ń tan rechargeable, à ń tan generator, àwọn tí ń tan iná mọ́lẹ̀, wọ́n ti ń lò fódìdí ọjọ́ kan tí ò ní ṣẹ́jú. Tíjọba bá fẹ́ kí ọrọ̀ ajé wa kó tún lọ sókè sí i, ká kọ́kọ́ mójútó ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná. Ẹ wo ariwo tí kálukú ń pa, àríná lò, àmọ́ bíìlì ń wá o. Ẹ nígbà tí ìjọba ti ń bẹ lórí èyí débẹ̀, wọ́n láwọn rí àṣírí kan wípé àwọn irinṣẹ́ tó yẹ kán lò láti mú iná mọ̀nàmọ́ná dá ní Nàìjíríà láti bí ọdún 16 ó wà nínú kọ̀ǹtínà tí wọ́n kó sí, wọn à já bọ́ọ̀lẹ̀, ó sì wà nínú ibẹ̀ yẹn. Ṣe rí pé iná àpà nìyẹn ó wà lára tó kó bá ọrọ̀ ajé wa. Orílẹ̀-èdè tí bá ti ń nànà àpà, bó ṣe máa rí nìyí. Àwa ń fàsìkò yìí a fi ń bẹ gbogbo wa, aráàlú náà ló dìjọba. Gbogbo àwọn aráàlú náà káà náà mọ̀ sí pé kò kàn mí. Àwa tá à ń gba ìjọba nímọ̀ràn, tabarẹ́lẹ̀ wà ní kinní kan adviser to governor, kinní kan adviser to the president. Irú ìmọ̀ràn wo lẹ wá ń fún wọn? Ìmọ̀ràn táwa wá ń fún yìí náà ni pé àjọ wà nù ìlú yìí ni. Gbogbo tó bá yẹ ká mójútó, ká mójútó. Tí a bá wo àwọn ojú ọ̀nà ta ní, òpópónà ta ní, ta ni ó fẹ́ dá lé iṣẹ́ lẹ̀ tí ó máa bọ̀ wá Nàìjíríà tó yẹ pé gbogbo ọ̀nà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí náà, ọ̀nà tí ò da, tó yẹ pé ọ̀nà mẹ́mìí bọ́ ni, láti Èkó lọ sí bíi Kánò, láti Èkó lọ kódà ní Ìbàdàn nítòsí bíbà yìí, èyí yóò máa bẹ́ẹ̀ bá wà nínú mọ́tò báyìí, àdúrà pé Ọlọ́run sá sọ wa kalẹ̀ láyọ̀ ni a máa ṣe. Gbogbo àwọn nǹkan tó yẹ kó wà nílùú náà yẹ kó wà, kíjọba bá wa mójútó, kí ọrọ̀ ajé wa kó lè bá a rú gọ́gọ́ sí i. Ẹ̀sìn Islam ó mú ọrọ̀ ajé, ó mú ní ọ̀kúnkúndùn, nítorí pé ibi tí ọrọ̀ ajé ò bá ti dáa, ìwà gbogbo àwọn ọmọ ìlú yẹn, ìwà oníwà ni wọ́n máa hù. Ni ló jẹ́ kí ìwà ìpáǹle kó pọ̀ láàárín ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n kẹ́kọ̀ọ́, wọn àríṣẹ́. Oríṣiríṣi ìmọ̀ ní kálukú wá lọ yunifásitì, àwọn tó tún lọ bòmínà tún lọ tí wọ́n lè kọ́kọ́ yìí, àwọn tó kẹ́kọ̀ọ́ iṣẹ́ ọwọ́ náà wọ́n kọ́kọ́ iṣẹ́ ọwọ́, wọn ò ní ẹni tí ó gbé wọn ní ìgúnpá láti rówó tí wọ́n fi máa ṣiṣẹ́ yìí. Tí ọmọ Nàìjíríà míì bá ṣe bàtà báyìí, ẹ̀ mọ̀ bèrè pé, ah, ṣé Italy lẹ ti kó bàtà yìí wá ni? Àmọ́ nítorí pé àwa náà oge akọ́pọ̀ jù wá lọ, ìgbéraga, a wí pé no, mi lè lo Nigeria made, Italy ni mo fẹ́ lò, àbí Germany product mo fẹ́ lò. Ńgbà táwọn náà mójútó tiwọn ni wọ́n kó wá Nàìjíríà. Kódà yìí tó jẹ́ oúnjẹ tá à ń ṣe ní Nàìjíríà, ìrẹsì ọ̀fadà ń bẹ Nàìjíríà, sáwà mójútó kọ́fadà yẹn kókùtà rẹ̀ dínkù. Àti ráìsì míì tí wọ́n ń ṣe nílùú bòmíì, tí a bá lọ sí Niger State, wọ́n ń pẹ̀lú kan ní Kakuti ní Niger State, kò jìnnà sí Minna. Tí wọ́n bá gbé ìrẹsì wọn kalẹ̀, tipátipá lẹ́ẹ̀fì mọ̀ pé kì í ṣe ìrẹsì tí wọ́n gbé wá láti òkè òkun, wọ́n ń gbìyànjú lórí ẹ̀. Àmọ́ tí ìjọba tó bá yẹ pé pẹ̀lú òdodo ni kán ran àwọn eléyìí lọ́wọ́, kó yẹ pé owó tá a fi ń kó ọjà wọlé yẹn yóò dínkù, àwa náà ó ṣe oúnjẹ tá a náà máa kó lọ sí ìta. Eléyìí yóò jẹ́ kí ọrọ̀ ajé wa kó tún lágbára sí i. A fi àsìkò yìí rọ ìjọba, gbogbo àwọn owó tá a bá ṣe ní pé a pinnu tá a mọ̀ sí budget, bá a bá ti ṣe budget yẹn náà, kó jẹ́ pé ibi tá a bá pín owó yẹn sí, òun náà la máa lò ó. Torí tá a bá ti lò ó, nígbà tó ní ó bá parí, wọ́n á ní ìjọba wọ́n ṣe 45% àbí 35% nínú bọ́jẹ̀tì. Ṣe é pé kò sí pass mark ńbẹ̀? Nígbà tí ò bá ti sí pass mark ńbẹ̀, yóò ti dọ̀ràn sí wa lọ́rùn lórílẹ̀‐èdè wa. Ìyẹn náà ló wá débi ọ̀rọ̀ pé kò sí fọkànbalẹ̀ lórílẹ̀‐èdè, insecurity. Ìlú tí insecurity bá ti pọ̀, kò sí ọlọ́rọ̀ ajé tí ó wá gbówó rẹ̀ wá pé òun fẹ́ wá dá okòwò ní Nàìjíríà. Àwọn okòwò tí ń bẹ táwọn èèyàn wá ṣe lápèjúwe, àwọn iléeṣẹ́ gàásìmílétí kí n sọ̀rọ̀, àwọn telecommunication bíi MTN ní, Glo ní, ìwọ̀nba táwọn náà lè gbé wá, wọ́n ti mọ bá a ti rí ló jẹ́ wọn ó gbé wá.
Àwọn orílẹ̀-èdè míì tí wọ́n ń lò, bó ṣe rí lọ́dọ̀ tiwa ẹ̀kọ́ lórí lọ́dọ̀ tiwọn o. Àwa ọ̀pọ̀lọpọ̀ gbà láwọn pé network failure ẹ̀ kíní kan ní orílẹ̀-èdè míì, kò sí ti ń jẹ́ network failure. Network wọn ó wà dáadáa ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lè kó bọ́rọ̀ ajé. Ẹni tó fẹ́ ṣe ọrọ̀ ajé, tó fẹ́ dúnàdúrà pẹ̀lú ẹnìkan, tó wá wà lórí fóònù fódìdí 30 ìṣẹ́jú tí wọ́n ní kò sí network, ṣé ẹ mọ iye tí ẹni yẹn tó máa sọnù níbi ọrọ̀ ajé? Bó bá sì wọlé sí Nàìjíríà, yóò máa wà lára in tó wọlé tá a mọ̀ sí revenue fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan àbí ìjọba àbílẹ̀ àbí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. So gbogbo ohun tó jẹ mọ́ ohun tó lè mú wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀wọ́n gógó ọjà ńkọ́, mọ́tò wọn, tí mọ́tò bá ti wọ́n, gbogbo ń tá a bá fi mọ́tò kó lọ́jà, ó di dandan kí wọ́n pín sórí ọjà yẹn náà, yóò wọ́n. Bá a fẹ́ fò lókè, ó ti wọ́n. Bá a fẹ́ rìn lórí irin, ó ti wọ́n. Bá a fẹ́ rìn lórí ọ̀dà, ó ti wọ́n. Bá a fẹ́ wọkọ̀ ojú omi, ó ti wọ́n. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló fà á tí ọjà tá à ń rà náà tó fi gbówó lérí. Kó Nàìjíríà náà ńkọ́, owó tá a fi ń kó wọlé nígbà tá a níbi tó wọ́n ti ń pọn epo, kí ló dé táwa náà ò lè máa fọ epo wá Nàìjíríà? Ó wà lára tó yẹ kí ìjọba Nàìjíríà mójútó. Pé ìjọba bá wá fẹ́ ẹran tí wọ́n bá fẹnu járan sọ́bẹ̀ yìí pé ibi tá a ti ń pọn epo tiwa náà méjì ó dìde, pé ìgbà tí wọ́n bá kó mẹ́ẹ̀kọ́ tó dìde, orí ìjókòó náà wọ́n fi sí tí wọ́n lọ. Tíjọba míì bá ti fẹ́ campaign, káràlú lè dìbò fún wa nígbà táwa bá ti wọlé, àwọn náà tún ṣe ibi tá a ti ń pọn epo, epo yìí ó máa wọlé, kódà ₦3 per barrel ni ó máa bá jáde. Arọ ìjọba wa o, gbogbo ọ̀rọ̀ tá a ní yìí, èédú ń bẹ, afẹ́fẹ́ gáàsì ń bẹ, epo ń bẹ. Tá a bá tún wá padà sáwọn èrè oko tá a ní, kí ló mú ṣé kòkó ò lè so mọ́ Nàìjíríà ni? Tíjọba bá mójútó ibi tí wọ́n ti ń gbin kòkó, tá a padà gbin kòkó, á tún rówó padà fún Nàìjíríà. Ọ̀pẹ ńkọ́ àti ẹyìn tí ń mú epo pupa wá, àwọn tí wọ́n wá yá lọ́dọ̀ wa tí wọ́n mú lọ sọ́dọ̀ wọn ẹ́ àyè Malaysia, àwọn mọ̀ tó ti ń fepo ránṣẹ́ sí wa Nàìjíríà ní ìsìn, báwọn bá ti wá wọ́n wàá rọ́nù ké wọ́n lẹ̀wé mọ́ ah, very pure. Kí ló dé táwa náà lè múra káà náà mójútó? Àwọn tí wọ́n ń fọ epo ní gbèríko, ah, wàhálà ni wọ́n ń ṣe o. Tíjọba bá tójú bọ bíbá yìí, táwọn náà fi ọ̀kánjú àbọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe ìyà ní ká máa rí epo táwa náà mọ̀ ṣe Nàìjíríà yóò tó wá lò, yóò ṣẹ́kù, á tó máa gbé lọ sí ìlú òdì kejì. Eléyìí ló jẹ́ ìmọ̀ràn wa gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti là á kalẹ̀ wípé n tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ìlú, ìgbésí ayé ọmọ ènìyàn, a gbọ́dọ̀ mójútó, a gbọ́dọ̀ mójútó. Ọlọ́run ti ní òun ó bí wa o, gbogbo àwa tá a bá jẹ́ olórí o, gbogbo àwa tá a jẹ́ àtẹ̀lé náà, in tó mú ọrọ̀ ajé wa tó fi dorí kodò báyìí, Ọlọ́run lòun ó bí gbogbo wa. Gbogbo àwa tá a wá wà nídìí ẹ̀, ó dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa ká tagìrì, ká jí dìde, ká mójútó ọrọ̀ ajé wa. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ríṣẹ́ yìí, tí wọ́n ti kàwé, wọ́n gboyè, ìmọ̀ràn tèmi lákọ̀ọ́kọ́ ni pé kíjọba ó dà wọ́n sí oko, ká máa fi àwọn ẹ̀rọ ìgbàlódé kán fi dáko, tí ìṣe pé wọ́n máa bẹ̀rẹ̀ wọ́n máa roko ni. Nígbà tí wọ́n bá fi ṣe láàrin ọdún 3 sí ọdún 4, á rí i pé ìyàtọ̀ máa wà. Yorùbá ní bí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ mọ̀ ti bùṣe. Àwa ń pariwo poverty poverty, ìyẹn ni pé òṣì. Ọlọ́run má jẹ́ kó ṣe òta wa o, má já wa náà ò tòṣì. Tá a bá padà sórí oko, wàhálà àlùbáríkà ń bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run tó ní agbára lọ́dọ̀ tí ò sì pòun ò ní rọ̀jò fún wa tá a bá dáko, kó ṣàánú wa Nàìjíríà. Káwọn ìjọba wa kí wọ́n la ojú síbi tó yẹ kí wọ́n lajú sí, kán sì mú un ṣe. Ṣé pé gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí náà, wọ́n ń lọ sórílẹ̀-èdè míì, wọ́n á ní àwùjọ tí ẹ̀ ń rọ̀ púpọ̀ ńbẹ̀, bó làwọn ṣe wá ní nǹkan oko? Ọgbọ́n táwọn náà dá yẹn, ẹ jẹ́ á yá ọgbọ́n yẹn wá Nàìjíríà. Tá a bá wá yá wa, kọ́ mọ̀ jẹ́ pé yíyá pé a fẹ́ fi gbówó jáde ni àdánwò ta ní Nàìjíríà nìyẹn. Tá a bá ti yá ọgbọ́n kan wá nísìn, kásá sáré rówó, kásáré rówó, á wà jẹ́ ṣàmùṣàmùṣàmù, tá a bá jẹ tán yóò lọ. Ẹ wo iye oríṣiríṣi ètò tá a ti ṣe lórí pé bọ́ọ̀lù yó, ìlú ọ̀mọ̀tara ẹ̀ yó, ẹni tẹ́bi ń pa wọ́n wá ń rankùn, àwọn tí wọ́n yó wọ́n ń panú. Ṣé bó ti yẹ kó rí nù? A wá fi àsìkò yìí rọ gbogbo àwa tá a wà níjọba pátápátá àtàràlú, ẹ jẹ́ á padà síbi iṣẹ́ ọ̀gbìn. Gbogbo ọ̀rọ̀ tá a wá ní gáàsì náà, ká má jẹ́ ó ṣòfò dànù. Àwọn ọmọ wa tá a ní náà, ká má jẹ́ àwọn náà ó ṣòfò dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, káwọ àwọn orílẹ̀-èdè míì, nígbà tí Libya ń jẹ́ Libya, tí Iraq ń jẹ́ Iraq, wọ́n dá oko, wọ́n dá àwọn ọ̀dọ́ wọn sórí oko. Ẹ wo Saudi lónìí, Àwọn náà wọ́n ń fi omi rin oko ni, táwọn náà fi wá ní àwọn nǹkan oko tí ó tutù, tí ó máa dá yín lọ́rùn láti jẹ. Kí ló dé ilẹ̀ ọlọ́ràá lọ́lọ́run ṣe fún wa Nàìjíríà? Afàsìkò yìí bẹ̀ ìjọba wa, kán bá mójútó iṣẹ́ ọ̀gbìn, kán bá mójútó epo wa náà ta ní, kán jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó wà. Ọlọ́run má jẹ́ á fìyà sayọ̀. Àwọn ọmọ wa tí wọ́n bá gbé dè, tí wọ́n kọ́ èdè, tí wọ́n bá múná lọ up NEPA, wọ́n ó fò òkè. Ọlọ́run má jẹ́ wọn jí sínú ìyà. Tí wọ́n bá tún múná dé up NEPA, èwo ló yẹ kó jẹ́ dùnú, èwo ló yẹ kó jẹ́ bànújẹ́? Àwọn ọmọ ò mọ̀ ìyàtọ̀ nínú méjèèjì. Àwa yóò mọ irú ẹ̀ ńgbà táwa wà kékeré tá a fi dàgbà, àdàgbà tán ní gbogbo ẹ̀ bá di bákan ní Nàìjíríà. Afàsìkò yìí a bẹ̀ Ọlọ́run, orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kó tún wa ṣe. Gbogbo àwa tá à ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ àwa náà ronú pìwàdà, ká ṣe àtúnṣe ibi tí a ti ṣe ọ̀nà tá a rìn dáadáa, kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè bàa dáa fún wa. Gbogbo àwọn ìlú tá à ń lọ, tá a lọ jókòó sí pé à, mo fẹ́ lọ gbafẹ́ ńbẹ̀ oṣù kan, oṣù 2, nígbà táwọn náà túlù wọn ṣe là ń lọ bẹ̀ wọ́n wò. Táwọn náà bá túlù tiwa náà ṣe, àwọn náà ó máa wá. Irú owó táwa ń gbé lọ ìlú wọn yẹn, káwọn náà máa gbé wá sọ́dọ̀ wa, kó máa jẹ́ revenue, ìkówó wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Kọ́ wa lánàá oṣù Ramadan tá a wà yìí náà, orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa má jẹ́ kó bàjẹ́ o. Ìyàn àti ebi, Olúwa má fi bá wa jà Nàìjíríà o. Gbogbo àwa iléeṣẹ́ Kí la rí gbọ́, Olúwa kó tẹ̀ wá síwájú, ká ràánú gbà lọ́dọ̀ Ọlọ́run, kó ṣe àgbéga fún wa. Iléeṣẹ́ náà, Olúwa má jẹ́ kó parẹ́, má jẹ́ kó bàjẹ́. Ọlá afẹ́fẹ́ tó fẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kó gba àwẹ̀ wa tá à ń gbà yìí, kó gbà níṣẹ́ ládàá fún wa. Ká wá ní àtúnṣe nínú ẹ̀mí wa, ká ní ìyípadà nínú ẹ̀mí wa, ká ní ìdàgbàsókè nínú ẹ̀mí wa. Kó Olúwa kó ṣe wá lẹ́rú tí yóò yọ́nú sí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.